Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscriber button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Tókunbọ̀, wọ́n ń dún ẹ látòrí fóònù. Ẹ̀sìn rè, ẹ̀sìn rè, ará àdúgbò, ẹ wá gbọ́ bí tí wọ́n ti ń ṣe tùmẹ́tùmẹ́ lórí fóònù. Ẹ̀sìn rèé, ará àdúgbò, ẹ wá gbọ́ ibi tó ti ń ṣe tùmẹ́tùmẹ́ lórí fóònù. Ẹ̀sìn, ẹ̀sìn, ẹ̀sìn ńlá, ẹ̀sìn Ẹsábọ́ọ̀dù onídòkúdò tó ń bẹ̀bẹ̀ fókó lórí Facebook, òun àti àgbà búlì ọkùnrin èyí tó wà ní Germany. Dèkúrò ẹ̀sìn o, ẹ̀yin ẹ máa bá mi kọ ẹ̀sìn dé, ẹ̀sìn dé, ẹ̀sìn Ẹsábọ́ọ̀dù dé, ẹ̀sìn dé, ẹ̀sìn Ẹsábọ́ọ̀dù dé, ẹ̀sìn dé, ẹ̀sìn rèé, Ẹsábọ́ọ̀dù ṣẹ̀sìn, Ẹsábọ́ọ̀dù ṣẹ̀sìn ilé ní on the 24, ẹni 24 oṣù kẹrin ọdún. Ẹsábọ́ọ̀dù ṣẹ̀sìn o, ó ṣẹ̀sìn àbí ó ṣẹ̀sìn? Ó ṣẹ̀sìn. Ẹ wò, ah, ẹ máa gbé ẹ rí ẹ rí ṣége ìyá ẹ rí ṣége rẹ rìn bíbá ṣége rẹ rìn. Ẹ má pè mí, mo sọ pé ẹ máa pè mí, kó pè mí lórí WhatsApp. Ẹsábọ́ọ̀dù ó máa ń ṣẹ̀sìn. Ló bá ní, "I cannot do anything more than this o." Ló bá ní, "Okay, I will blog you if you don't do what I want." Okay, blog me, Yewe. Blogging is my food. Are you sure? Ní yes. Sege, you mean you will not give me your dick for real? Ìyẹn bá ní, Yewe, ẹ gbàgbé ẹ. Okay, don't greet me again and never come to my chat and comment again. Okay, but I will come to your chat to say happy birthday. Ó bá ní, "Fuck off." Tókunbọ̀, ìwọ ni, ìwọ ló ní fuck off, fuck off, àbòsí, fuck off rọ. Tó bá ṣe chat, á ní kan fuck off. Tó bá yẹ kí ní kan fuck off, ó ní kan fuck off. Ìwọ sórí gbogbo conversation, Tókunbọ̀, ìwọ ni. Wọ́n á sọ fún wa pé tí ò bá kó wọ́n kan èpè wo ló tiẹ̀ lè ṣe olórí burúkú. Ìwọ tó bọ́ sórí social media tó ní Tinubu kú, tó tún ṣépè, tó tún kọrin arò, tó lò sí. Tókunbọ̀ ṣẹ̀sìn, ó ṣẹ̀sìn, ó ṣẹ̀sìn, ó bá ní, "Fuck off. I said I don't want you in my platform because the more you are comment, the more I will feeling to sleep with you." Múrí náà tó bá ti ráà tá a máa rí báyìí, ó máa ara máa rí wérewére ni. Bó wèrèwèrè gbòde, bó ṣe ń ṣe bẹ́ẹ̀ ló ń ṣàwò, wèrèwèrè gbòde, bó ṣe ń ṣakọ bẹ́ẹ̀ ló ń ṣàwò, wèrèwèrè gbòde, bó ṣe ń ṣà. Olóbùkún oníwèrèwèrè ó lè. Ayé ni mo rọ́ọ̀nù mọ́ Ọlọ́run ẹni wà láì. Ẹ̀sà gambo ẹ̀sà glade wéṣítọ̀ exactly ìwọ ni. Ìyẹn bá ní, "Yewe, let end this chat. I want to take my wife to bed. I will chat you up when my wife sleep off. Then we can have sex on phone as usual. But it will be around 1 o'clock in the midnight." Ṣégeyà, ẹ fìyàwó sílé. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ máa ń ṣerú nǹkan báyìí, look at what you wrote here. You said, "Yewe, let end this chat. I want to take my wife to bed. I will chat you up when my wife slept off. Then we can have sex on phone as usual. But it will be around 1 o'clock in the midnight." Ìyàwó ẹ, ìyàwó size 8 dà, ìyàwó Ṣégeyà ti sùn. Ṣégeyà fi ìyàwó ẹ̀ lẹ̀, á fi òyìnbó lẹ̀, á lọ máa lọ ṣe funky funky, wanky wanky pẹ̀lú Tòkunbọ̀ elérò lóbò.
Ṣé géèyà ẹ wá júwe bóbo ẹ tẹ̀ ti sọ́rí, ẹ wá bá a sọ bóbo ẹ̀ yẹn ṣe rí. Ẹ tẹ̀ ti sọ fún wa, ẹ̀yin náà ti jẹ́ ká mọ̀ pé oníkókó oníṣu kan lẹ́gbẹ̀ẹ́ òbò. Oníṣu lẹ́gbẹ̀ẹ́ òbò, oníṣu lẹ́gbẹ̀ẹ́ òbò, Tókunbọ̀ oníṣu lẹ́gbẹ̀ẹ́ òbò, ó ṣomi ṣùrù, ó ṣomi ṣùrù ṣùrù lábẹ́, ṣùrù ṣùrù lábẹ́, oníṣu lẹ́gbẹ̀ẹ́ òbò, oníṣu lẹ́gbẹ̀ẹ́ òbò, ó ṣomi ṣùrù lábẹ́, ó ṣomi ṣùrù lábẹ́. Ló bá ní, "No, no, no, I don't have time for you again. I mean it, just make sure you delete all our conversation because I have deleted all on the other phone where we used to talk before, but left only where we are discussing about the car." Hey! Tẹ́ ẹ bá rántí pé Tókunbọ̀ lóhùn àti ẹ̀jọ́ sọ̀rọ̀ pé ọ̀rọ̀ káàdì kan lòun àti ẹ̀jọ́ sọ rí. Mo sọ fún yín sẹ́, ó mọ bó ṣe máa ń ṣe iṣẹ́ àpàdé àlùdí ẹ̀ yẹn. Tókunbọ̀ will use like four five phones àfìbá yín sọ̀rọ̀. Èmi sọ fún yín nígbà tán ní kan fún mi lówó, Tókunbọ̀ òun kọ́ ló pè mí direct o, mọ́là the real the change, just because ó fẹ́ ó ń crave fún attention mi. Bureau de change ni ó rán. Bureau de change ni ó rán. Tókunbọ̀ sọ yí pé gbogbo èpè táwọn èèyàn ń ṣẹ́ fún ẹ lórí social media pé kó mú ẹ lórí, tí ò bá ń ṣe pé tó bá jẹ́ pé tòótọ́ ni. Kàn fi èpè ṣe social media fi tọrọ fúnra ẹ, tàbí kó ní èpè tó bá lè Elizabeth ń ṣẹ́ fún ẹ kó. Ló bá ní, "Please delete all our conversation, okay? I don't want any traces." Ìyẹn bá ní, "Trust me, ìyá ewé, I will never let you down. I will delete everything now." Ló bá ní, "Ṣége, are you sure you can't come to Turkey?" Ó tún bí léèrè. Ìyẹn bá ní, "Ìyẹwé, I mean it. Okay, ó dàbọ̀, olóko ńlá. You disappoint me, ṣége ìyá, ẹ má bínú." Ló bá ní kó sì dànù kúrò lórí fóònù fún mi. Tókunbọ̀, ìwọ ni. Kí ló tún kù tí ó sọ, Tòkunbọ̀? Kí ló tún kù tí ó sọ? Ẹni tá a bẹ́ lórí tó ń jẹnu wúyẹ́, kí ló tún kù tí ó sọ? Ìyá 64 tó ń gbé fùrọ̀ fẹ́ni tó jù lọ, ọmọ fọ́dún 7 ló fi jù lọ. Kí ló tún kù tí ó sọ? Gbé kámẹ́rà Tolúlọpẹ́yẹ Àbíkẹ́ Jagaban, sister mi Àbíkẹ́ Jagaban ti gbé kámẹ́rà wọlé. Ó ní gbé kámẹ́rà wọlé, jádọ́ra wa, gbé kámẹ́rà. Ohun yẹn bá díẹ̀ bá gbóhùn ẹ sábọ́dọ̀ olóbùkún olóṣì olóbò òṣìǹdì. Ló bá ní ẹ má bínú, kó sì dànù kúrò lórí fóònù mi. Iyewe, I hope you are not recording all our conversation on the phone which you always used to call me before. Ló bá ní, "I don't even care if you do so." Wèrè wọ́n ní wèrè dìjọ wà lára méjèèjì ni, àjìjọ gbádùn ni. Ló bá ní, "Record for what? I said I had deleted all our conversation. Já kúrò lórí fóònù fún mi jọ. I don't and don't forget you promised me to keep our relationship as secret." Ìyẹn bá ní, "Iye ewé, I will not tell anybody." Ló bá ní, "Okay, ó dàbọ̀. Don't write or call me this midnight. I will not answer you, okay? Lọ báyàwó ẹ̀ òyìnbó tó ń dó nídòkúdò. Fuck off." Kí ló ń ta ẹ́ lára? Tó bá ráwa náà ta níyà ọkàn lé ara wọn máa ka. Tó bá ráwọn èèyàn, ara máa máa ka, ara máa máa ka. Olóbùkú ó ti ṣàìsí ọba ọ̀nìyẹn, ó ti ṣàìsí wọn. Ó like wọn kan ẹ̀ wà lọ́dọ̀ ọba. Ó rò pọ̀ ọba máa ṣe gàtìgàtì fóun. Immediately tó gbọ́ pé kábíyèsí o àti Àbíkẹ́ Jagabáànù kìnnìkan kìnnìkan o, tó ti ń gbọ́ oríṣiríṣi, tó fi ní wọ́n náà record kábíyèsí, wọ́n record kábíyèsí. Gbogbo brain ẹ̀, ó wò pé ọmọ yìí ó gbé kinní yìí, ó tún gbé kinní kábíyèsí yéé. Tókunbọ̀, ayé ẹ̀ ti bàjẹ́. Okó gidi ò lè kò lè kò lè kò lè wá ẹ rí. Ẹrọ̀fọ̀ ló ń jẹ́ ẹ̀.
Ayé ẹ̀rọ̀fọ̀ ló wà, o ò lè rò kó gidi dó mọ́. O wá wá sórí social media. Ṣó o mọ̀ yí pé the same thing DKY sọ, the same thing fún wa bíbá tó ní Ẹ̀sà Gàmbó ń fẹ́ kóun yọ oko sí i? Wọ nìkan kọ́, bàbá kan náà tún sọ, ẹ bá mi wá máàlù tó sọ tó gbé wá tó ní Tòkunbọ̀ ní kò máa dòun yìí lórí burúkú olòṣì. Nígbà tó bá ń sọ fún ẹ pé kẹ ẹ di ọkọ yín mú, ẹ dọkọ yín mú, ẹ fẹ́ dọkọ mú, olóbùkú ọkọ wa kàn ẹ, ó wá ń ṣàkódó kiri orí social media. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti wọ kíní Tòkunbọ̀, ẹ rí mi, ẹ rí mi. Nọ́mbà mi 07060403600 ní nọ́mbà mi. Ló bá ní kó já kúrò, ló ní kó lọ máa bó ìbò ẹ̀ tó ń tó ń dùkúrò. Kí ló ń kẹ lára? Ló bá ní já kúrò lórí fóònù fún mi jọ, and don't forget you promised me to keep our relationship secret as secret. Ìyẹn bá ní ìyẹ̀wé, I will not tell anybody. Kò sọ fẹ́ anybody, wọn bá wa tiẹ̀ ni. Bàbá Ògúndòkun, ah, ṣe é rí ṣégè ìyàwó màmá tán ọjọ́ ń do. Òun ló kọ bàbá Ògúndòkun. Èmi ti bá gbé bàbá Ògúndòkun síbi tókun, òun ní ṣégè ìyà ló kọ́. Tẹ́ ẹ bá ó mọ iye àwọn táwọn jọ ń dó Tòkunbọ̀ lórí fóònù. Ó bá ní òkè, ó dàbọ̀, don't write or call me this midnight o, I will not answer you, okay? Lọ báyàwó òyìnbó ẹ̀ tó ń dó dòkúdò, fuck off. Ìyẹn bá ní òkè yẹwé tí a ti ó dàbọ̀. Ẹ ti mọ̀ ẹ́ pé àwọn méjèèjì náà jọ ń ṣorí burúkú. Ẹ wá máa wá gbóhùn, ẹ máa gbóhùn Tòkunbọ̀. Bá mi gbé kinní síbí, ó tún ti kú ni. Bá mi tán kinní yìí, ẹnì dà, ó ṣe kíni ẹnì wọ́n bẹ̀rẹ̀ tán kinní fún mi. Ah, mi ò rí kókó ẹ̀.
Ṣége ṣége fún mi lóko gbé kámẹ́rà.
Wọ́n lọ sọ́dọ̀ daddy lọ́wọ́ bó òṣì ọmọ ìkéré ẹ̀ lọ sọ́dọ̀ daddy lọ.
Ṣége ṣége fún mi lóko Kámẹ́rà.
Gbé kámẹ́rà. 6,000 ọ̀pá méjì lọ́pàá 10.
Ṣége ṣége fún mi lóko gbé kámẹ́rà.
Ẹ̀sìn girama.
Ṣége ṣége fún mi lóko.
Gbé kámẹ́rà. Ooo. Ooo.
Ṣége ṣége fún mi lóko.
Gbé kámẹ́rà.
Ṣége ṣége fún mi lóko. Gbé kámẹ́rà.
Ọ̀rọ̀ ẹlẹ́sìn àgbáyé.
Ṣége ṣége fún mi lóko gbé kámẹ́rà.
Ó yàtà.
Ṣége ṣége fún mi lóko gbé kámẹ́rà.
Ìyá oko ló ń jẹ wèrè. Oko yẹn ń jẹ Tókunbọ̀. Míì sọ fún ẹ pé ohun tó bá mú yàn pé 50 years tó ti gbé bí 50 something, ògbà ló máa gbádùn ẹ̀. Olọ́kọ̀ kúrò lé, ó wá ń yá oko kiri.
Lóko gbé kámẹ́rà. Ṣége ṣége fún mi lóko.
Gbé kámẹ́rà. Àwọn ẹlẹ́sìn. 6,000 ọ̀pá 10.
Ṣége fún mi lóko.
Gbé kámẹ́rà.
Ṣége ṣége fún mi lóko.
Kí ló ṣe é tó ń pariwo òṣì báyìí? Jóná ẹ̀dọ́nà, mo notice kinní kan pé òun àti ọmọ ẹ̀ bákan náà ni àwọn méjì jọ ẹ jẹ́ ń pariwo bí wèrè báyìí lórí kíni?
Nǹkan òun àti Ṣẹ́gẹ̀, wọ́n máa ń ṣe fọkífọ́kí orí fóònù. Kò yé yín? Wọ́n máa ń dóra látòrí fóònù.
Gbé kámẹ́rà.
Kò yé yín?
Ṣége fún mi lóko. Gbé kámẹ́rà.
Kámẹ́rà bo ẹ̀rí lọ́jọ́ orí ẹ̀. Mo sọ wípé kò lè sùn lóru. A máa wá wá àwọn tó fẹ́ dó kiri.
Ṣége fún mi lóko. Gbé kámẹ́rà.
Gbogbo ọmọ ṣọ́ọ̀bù mi ti rẹ́rìn dànù. Ọ̀rẹ́ mi gan tó lòun síkì, ó ti rẹ́rìn dànù.
Ṣége fún mi lóko. Gbé kámẹ́rà.
Ooo.
Ṣége fún mi lóko. Gbé kámẹ́rà.
Ooo.
Ṣége fún mi lóko. Gbé kámẹ́rà.
Ọ̀pá 10 láṣọ tá à ń tà yìí o, 6,000.
Ṣége fún mi lóko.
Wo wá.
Gbé kámẹ́rà.
Ṣá máa ṣì busy gan, wọ́n busy ẹ̀. Torí tó bá ti wò á ti ní á ti pé.
Ṣége fún mi lóko. Gbé kámẹ́rà.
Ẹ jọ, ẹ̀yin ọmọ warrior, torí mo rí pé ẹ máa ń mú orin jáde.
Fún mi lóko. Gbé kámẹ́rà. Ṣége fún mi lóko.
Ṣáà ní kí n pa.
Gbé kámẹ́rà.
Okay.
Ṣége.
Mi ò sọ fún yín. Tó bá fi rí, ó bá ní pa. Tókunbọ̀, bó ṣe ń ṣẹ̀sìn, ẹ rí bí Tókunbọ̀ ṣe ń ṣẹ̀sìn olóbùkú, àwọn wá sórí social media.
Fún mi lóko.
Ah, ó kọ́ wá sórí social media wàláì. Mo wà pé torí àwọn ìbéèrè àwọn ọmọ pé ṣé dáadé ò sí, tó bá fi wo chat, tó rí mi lórí chat, ó ti wọlé nìyẹn. Bó ṣe wọlé yẹn, àwọn bá ti ayé ẹ̀ Tókunbọ̀ bàjẹ́, ayé ẹ̀ bàjẹ́ lójú wa báyìí, láyé ẹ̀ ṣe bàjẹ́ níta gbangba. Ẹ̀yin èèyàn, ẹ jọ, ringtone yẹn, ẹ̀yin ọmọ ace, mo tiẹ̀ jẹ́rìí, kí lorúkọ alábòsí, alábòsí ni mí. Jọ, ẹ jọ, ẹ̀yin ọmọ wọ́rí, ẹ bá wa wá orin, ẹ bá wa fi ṣorin jáde, kẹ́ ẹ wá bá wa lẹ̀ òun àti ṣégè pọ̀. Ṣó ti yé yẹ? Bá wa lẹ̀ wọ́n pọ̀. Ẹ̀yin ọmọ Àbíkẹ́ Jagaban, ẹ jọ, ẹ bá wa wá orin sí ká ẹ bá wa pe DJ sí dáadáa, kán bá wa mix ẹ̀, kán bá wa mix ẹ̀, kó Olúbàjọ́ Asia ó ń kà lára, ó ní wàhálà Esabod is a disgrace mother, disgrace mother and grandmother. Olórí burúkú olóṣèlè. Tó bá wá rí àwa tá a ní ọkàn lé, ara máa wá kán, ara máa ka gbogbo nǹkan máa ṣe, kò ní like ẹ̀, kò fẹ́ káwa láyọ̀, ṣùgbọ́n òun fẹ́ láyọ̀. Ẹ̀ sísà mi torí lọ́wọ́ kọ́ ní jádóra máa gbé kámẹ́rà. Wàláì, jọ ìyá mi Àbíkẹ́ Jagaban, jọ mo fọlọ́n bẹ̀. Ah, Adé peace, ó ní please, please ma, replay it, we are just coming in. Ẹ máa padà wá wò ó. Ńgbà tọkọ mi sọ mí pé kí n pa nǹkan ẹni kébì máa replay, ó yẹ kí n replay. Ẹ fẹ́ kí n dé, ẹ fẹ́ kí n rí lédè. Mo bóyá àwọn èèyàn kan ti pe ọkọ mi nìyẹn, because ah ah, kì í ṣe tẹnu, ó máa nǹkan tó ń ṣe lọ́wọ́ yẹn, ó lè wá ń dẹ̀ wọ́ bí 7. Ah.
Bá mi mú, ẹ bá mi kó àwọn ẹ̀gbà, àwọn nǹkan tá a sáré polówó, ká sáré fífi àwọn èèyàn kémi polówó ọjà mi kí n máa lọ. Ẹ jẹ́ kí n ṣàlàyé ẹ. Rashida Àṣọgbè náà ní, "I am reading the message. I'm just ashamed. I'm just ashamed." Wàláì, kò sí obìnrin, kò sí àgbàlagbà, kò sí, kò tí ẹ̀ sí grandma, kò sẹ́ni tó máa ka conversation Tòkunbọ̀ àti Ṣégè yẹn tó máa wà proud of her, tó máa wà proud of her. Tẹ bá rí ti ọmọ young guy yẹn, mi ò ṣeré o, ti young guy yẹn, ẹni tó send ẹ̀ sí mi, èèyàn kan send ẹ̀ sí mi, mo dẹ̀ wò ó. Bí mo ṣe wò báyìí, mo ní àánú. To be honest, I won't deceive you, mi ò lè play ẹ̀. Kò dẹ́ ń ṣe nǹkan tó yẹ pé mo lè máa gbé káàkiri because kò ṣe irú kan náà kọ́ lélẹ̀ mi. O rò pé bá mo fẹ́ lò no, mo ti ó dàbí mo ti lélẹ̀ kékeré. Ókè, mi ò tí ì lélẹ̀ eléyìí. Bó ṣe wà yìí, èló ní wàhálà rẹ̀? Ó wọ́n, 13,000. Bó ṣe wà yìí, mẹ́fẹ̀ẹ̀fà 13,000 ni. Jẹ́ ká ṣe báyìí, ó máa dàbẹ́ ó yá. Mẹ́fẹ̀ẹ̀fà 13,000. Ẹ lè ra mẹ́ta, 13,000 lẹ́yọ kan. Píà kan mẹ́ta ló wà bẹ́ẹ̀, mẹ́fà máa jẹ́ 26,000, mẹ́fẹ̀ẹ̀fà jẹ́ 26,000. Píà kan, ṣé kò yẹ? Píà kan báyìí, mẹ́ta is 13,000, mẹ́fà ó jẹ́ 26,000. Ó fine gan, kí ni fine gan lọ́wọ́. Àwọn ibi tèmi dẹ̀ ti ra tèmi, bá mi túyọ̀ mi. Ibi tèmi ti ra tèmi, mú méjì méjì bẹ̀. Àwọn ibi tèmi ti ra tèmi, àwọn ibi tó wà òkè, àwọn ibi tó jẹ́ pé kíní wọn ò kí change. Yes, agbẹ́dẹ́gbẹ́yọ̀ bá wa rí mí ìsẹ̀, agbẹ́dẹ́gbẹ́yọ̀ bá wa rí mí ìsẹ̀. Èló ló wà nílé eléyìí? 12,500, 12,500 ní mẹ́ta, mẹ́fẹ̀ẹ̀fà máa jẹ́ 25. 12,500, 12,500 ní mẹ́ta ilé, mẹ́fẹ̀ẹ̀fà máa jẹ́ 25, mẹ́fẹ̀ẹ̀fà máa jẹ́ 25. Eléyìí máa kó ọ sínú lálọ́, má ṣe mistake. Ókè, ó sì wà ń bẹ́ẹ̀ tó máa fi mọ̀. Èló eléyìí? Ṣé 12,500 náà lélẹ̀? Eléyìí náà 12,500. Àbá pé ọjà ìkan tí mo expect ìyẹn bíi bíìdì báyìí ni báyìí ti dé ni. Òní eléyìí náà 12,500. Ṣẹ́rí méjì máa jẹ́ 25. Tókunbọ̀, you are a disgrace to mẹ́yọ kọ̀ọ̀kan wá kí n fi mo ń kó wọn pọ̀ ní mẹ́yọ kan ilé wá sí, mẹ́yọ kan ilé náà wá sí, mo mẹ́yọ kọ̀ọ̀kan ilé wa kò pé náà, mo fẹ́ fi ṣe méjì méjì. Eléyìí 17,000, orí 17,000 àwọn èèyàn ti ẹ̀ rà lọ. Mẹ́ta 17,000, mẹ́fà mẹ́fà làwọn èèyàn ń lò sí, àwọn èèyàn lò mẹ́ta mẹ́ta mọ́. Ṣẹ́rí mẹ́fà, àwọn èèyàn lò mẹ́ta mẹ́ta mọ́, torí mẹ́fà yẹn ló máa ń 12,000, 12,500. Eléyìí 25. Ẹ̀yin tẹ́ bá fẹ́ mu, tẹ́ ẹ̀ bá ti sọ iye ẹ̀, 25 ní mẹ́fà ilé. Tẹ́ ẹ̀ bá sọ iye ẹ̀, tẹ́ bá lọ sọ pé bóyá tẹ́ ẹ̀ mọ̀ pé oní 20, oní ìtẹ̀mú, tẹ́ mọ̀ pé oní méjì tó bọ́ sí 30,000 lẹ́mú, tẹ́ bá lọ bóyá torí pé òun àti oní 25 jọra, tẹ́ bá mu, tẹ́ bá dé, tẹ́ bá lọ fún yín ní ìtẹ́ mú gangan, tẹ́ bá lọ pè fún mi ní 25, tẹ́ bá kú ọjà bá máa kó mi, oní 25 la máa mú fún yín. Mi ò mọ̀rọ̀ pa ọ́, torí mi ò ń parọ́ fún mi. So ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀yin kan wà, ẹ mọ iye táwọn tajà yẹn, ẹ wá máa sọ pé iye báyìí. Tó bá dé ṣọ́ọ̀bù mi, àwọn ọmọ yẹn, àwọn yẹn máa ní mọ́mì kò ń ṣe yẹ because ọ̀pọ̀ ọ̀nà máa dáràn olódédé. 13,000. 14,500. Ṣẹ́rí 14,500 lélẹ̀, 14,500. Tókunbọ̀ onídòkúdò, ẹ wò, máa ka conversation wọn àti ṣéjèyà fún mi, máa ka conversation wọn fún mi. Eléyìí 15,000 ni. Kíní ṣe ń wẹ́rẹ́wẹ́rẹ́ bọ̀, kíní tán ṣe sí i ó wá jẹ́ 15,000. Ṣẹ́rí ó yàtọ̀ tó gbogbo kíní yẹn yàtọ̀ tó síra wọn. Ṣẹ́rí 15,000. Ilé Mo ti ṣe eléyìí, mo ti ṣe eléyìí, mo ì ṣe eléyìí nù. Ẹ jẹ́ nǹkan conversation wọn fún yín kẹ́ ẹ rí. To be sincere, ẹ̀yin tẹ́ bá mọ Tòkunbọ̀ dáadáa, ẹ ti mọ̀ pé ohun ẹ̀ ni. Àbí kẹ́ bá wa ṣe show yẹn fún lẹ́gbàá gbogbo yín, ẹ pa gbóyún mi ká. Tóyìn Dọ̀gàngán, ah, Lizzy bá wa ṣe show fún gbogbo yẹn, ẹ dáàbò wèrè onídòkúdò ẹ ò eléyìí. 15,500 lé mẹ́ta. Tẹ́ bá mú méjì, má ta fún yín ní 30,000. Ṣégeyà ní this is Esabod conversation chat with me in 2021. Tí owó bá máa wò, ẹ máa wò ó fúnra rẹ̀ sọ́bẹ̀ pé ó ṣàmọ̀ kó máa pé iye èjì báyìí. Tẹ́ bá wo 2021, nígbà tí ṣe tó sọ fún Esabod sọ pé ṣòbò máa lọ pé 53. Tẹ́ bá calculate age máa yẹn ni. When she was inviting me to come and fuck Bante Obo in Turkey. Ẹ̀gbọ́n ìgbé gbogbo conversation yẹn jáde fún wa pé ká lè rí. Ó gbé síta ká lè rí. Ẹni wá ó wá kọ Ṣégeìyà come and shop snake. Hello Ṣégeìyà. Ìyẹn ní ìyá ewé, èwo lẹ ṣe mà? Nọ́mbà òtún lélẹ̀ because ojú ẹ̀ ti wà lórí kinní yẹn. Ẹ̀yin tẹ́ bá ń bẹ́ Sábọ̀dù sọ̀rọ̀ nígbà tẹ́ bá ní nọ́mbà ẹ̀ ní o tẹ́ ẹ̀ ń fi irú nọ́mbà báyìí pé gbogbo èèyàn ó fúnra ẹ̀ sọ́ńbẹ̀. Ló bá ní ìyá ewé, èwo tún lẹ ṣe, èwo ó ní ìyá ewé, èwo lẹ ṣe mà, nọ́mbà wo tún lélẹ̀? Ṣégeyà ló ń bí lè ó wà dá ló ní nọ́mbà yìí máa fi máa pè ẹ́. I don't want to use my business number to call whoever I'm having affairs with. I don't want to use my business number to call whoever I'm having affairs with. So store this number. My business number is for my business. I don't give the number to people. Ìyẹn bá ní òkè mà. Tẹ́ ẹ bá wo táìgbà tí wọ́n jọ ń sọ̀rọ̀ alẹ́ ni o. Ló bá ní, how about what I'm discussing with you? Ló bá ní, about what? Ló bá ní, I mean how we are going to meet in Turkey. That was 2049. Ìgbà tó di ìyẹn dá lóhùn pé 2050, ìyẹn dá lóhùn pé Yewe, I've told you my mind. Let's continue enjoy ourselves like this on phone. I cannot fuck you because you are older than me, ma. Tó bá ní, I thought you told me you are going 53 by June. Ló bá ní, yes ma. Ó ní, so tell me, I'm going, so tell me what is the difference. Tẹ́ ẹ bá wo ẹ wo gbogbo nǹkan tó ń sọ, ẹ ti mọ̀ pé tẹ́ bá dẹ̀ wo bí wọ́n ṣe ń sọ̀rọ̀, bí Esabod ṣe máa ń sọ̀rọ̀ ẹ̀ nìyẹn. Ló bá ní, ah, iye ewé difference pọ̀ o, good good 7 years. Ló bá ní, we are same age, ṣége. Ló bá ní, no, igi mú jìnnà sórí. I will continue to certify you on phone as you told me that you are enjoying long long sexy dick. Ló bá ní, no, ṣe what do you want me to tell my wife? Ló bá ní, okay, let me talk to your wife that I'm your sister and I want to invite both of you to my birthday in Turkey and I will pay for the flight. Níbi tí ògbẹ okó gbẹ Esabod tè hungry ti mú wèrè bó ṣe ń rí ṣégeyà yẹn, ó fẹ́ ó ṣàfẹ́ do. Ìyẹn bá ní, no, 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 iye ewé kò lè work báyẹn. Ló bá ní, ṣégè, má jẹ́ kí n bínú sí ẹ o. Ìyẹn ní ìyá ewé, àbúrò ni mo jẹ́ sí i. Ló bá ní, ta ló làbúrò òfò? Mo ní mo fẹ́ dúró ẹ, inú ẹ ò dùn. Ló bá ní, kí ló fẹ́ dùn mí nínú ìyá ewé? Òbòwò ni mi ò rí dórí. Ló bá ní, let's be serious, ṣége ìyá, ṣége ìyá, I'm really crazy about your dick. Ìyẹn bá ní kò lè work, ìyàwó Gaddafi ní, my dick can never raise up if I see you face to face because of your ex-husband is my man and I cannot betray him. Ló bá ní, àbí kò ní dáa fún Gaddafi ni? Ló bá ní, rárá, ẹ má ṣe pé fún wọn o.
Ó bá ní s is my ex, kò sí èyí tó kàn ń bẹ̀. Ló bá ní ìyẹ̀wé ẹ̀wọ̀ ẹ̀gbàgbẹ́, if you cannot accept the way I'm giving it to you like this on phone, I cannot do anything more than this. Ló bá ní okay, I will blog you if you don't do what I want. Ìyẹn bá ní okay, blog me ìyẹ̀wé, blogging is my food. Ló bá ní are you sure? Ló ní yes. Sege, you mean you will not give your dick for me for real? Ìyẹn bá ní chat and comment again. Ìyẹn bá ní okay, but I will come to your chat to say happy. Ló bá dá, ló bá ní fuck off.